Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí, a kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. A dẹ̀ kú ìfi ọmọ ènìyàn ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èyí tó ti da ò ní bàjẹ́, èyí táwa ń wojú Ọlọ́run ọba fún, abẹ́ Ọlọ́run kó ṣe fún wa pẹ̀lú rọrùn. Èmi ni àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ààyè ọpẹ́ yọ ṣóyọ lọ́dọ̀ tiyín náà. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ kọ́ darapọ̀ mọ́ wa, mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ìkànnì wa tí a ti máa ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n, tí a ti máa ń hùwà ọlọ́gbọ́n, tí a ti máa ń gbé àwọn nǹkan ọlọ́gbọ́n jáde. Ẹ kò ń ṣe mímọ̀ ṣe tiwa náà tí ò bá jẹ́ wípé oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni. Ẹ kábíyèsí Ọlọ́run ni gbogbo ọpẹ́ tọ́ sí. Ó tún wá tọ́ sí ẹ̀yin èèyàn náà, ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, tẹ máa ń wo program wa, tẹ máa ń bá wa share, tẹ tún máa ń fi comment tó tún jẹ́ kí iṣẹ́ yẹn kó wùyàn láti ṣe. Because nǹkan tá à ń ṣe yìí náà, iṣẹ́ náà ni. Kò sí kékeré pé kó wá lọ fẹ́ lọ o bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láì má fi kan pé méjì. Wàá tàbọn òyìnbó nínú ẹ̀, wàá tàbọn Yorùbá, wàá tàbọn French. Yorùbá rèé àgbọ̀, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ṣé ẹ rí pé iṣẹ́ ni? Kọ́lọ́run kó fi iṣẹ́ yìí ni. Kọ́lọ́run má jẹ́ kí a wá ṣì wí, kọ́lọ́run má jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ ṣì wá gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń fi comment ìwúrí sílẹ̀. Mo kí yín, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ dúró lórí wípé ah, Dr. Zabby ò kì í ṣọmọ bẹ́ẹ̀. Ẹ ó máa ń wádìí ohun gbogbo ní kó tó di wípé ó lè mú ẹnu bà ọ̀rọ̀. Kò ń dá sí nǹkan tí ò kàn án, ọmọ mi kọ́ á bá ẹni. Ẹ ṣé gan ni, mo kí yín. Fún àwọn bàbá wa tó máa ń pè mí àti àwọn ìyá wa náà tó máa ń fi mi mọ nǹkan tó ń pe text message ní Yorùbá, wọ́n máa ń fi àkọ̀wé nǹkan ìtẹ̀jíṣẹ́, tó máa ń fi ìtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi náà, mo kí yín wípé ẹ ṣé gan ni. A máa ju wa ṣe ní agbára ní ọwọ́ Ọlọ́run. Kí la gbé wá lọ́jọ́ títí òní pé ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀? Wọ́n lẹ́ni tó bá lóun fẹ́ dáṣọ fún ni, tọ́rùn ẹ̀ la máa kọ́kọ́ yẹ̀ wò. Ìwọ tó bá lọ fẹ́ dáṣọ fún yàn, because ó lè wọ àkísà ń sìn ín, kó wá bọ́ síta kó sọ wípé máa dá lèsì ro ẹ̀, wá kọ́kọ́ wo tara ẹ̀ ná. Wọ́n máa kọ́kọ́ wò ẹ́ wípé ah, ẹni ìyá fínjú ni, ó like aṣọ, because ẹ̀ ó lè tó bá lọ fẹ́ dáṣọ róyàn tó lè jẹ́ pé bàtà ló ni wọ́n like, ṣe rí pé ó get as e be. Ọ̀rọ̀ ilẹ̀ yìí e get as e be, orí bó ṣe jẹ́. Bó Ọlọ́run tó láyé tó lọ́run ní ẹ̀ẹ̀kan sí kò ní tẹ́ wa, kò dẹ̀ ní tẹ́ wa nílé, kò ní tẹ́ wa lóde. Ẹni tá a máa ṣẹ̀ tí ò ní dáríjì ni Ọlọ́run ní jẹ́ àṣẹ o, torí àwọn kan wà nísìn tó jẹ́ kó dàbí pé bóyá wọ́n ti fẹnu kọ́ níbì kan ni. Ṣe mọ̀ pé tí ìwọ bá sọ pé wàá lọ kó ní tiẹ̀ níwájú, ó dàbí àwọn tó máa ń ṣépè lórí ayélujára ń sìn. Mi ò ní kéèyàn má ṣépè, bọ̀ ṣe lórí òdodo. Kódà gan pàápàá tó bá fẹ́ ṣépè lórí òdodo gan, òun láti wà very very careful, because o lè sọ wípé orí òdodo ni kí nǹkan kan kó miss nínú ẹ̀. Tó bá wá lọ ṣépè, ẹ̀ wọ́n ní èpè tí ò jà lóòjọ́, àmọ́ ó máa padà wá jà. Wọ́n máa ń pòwe yẹn bákan. Ẹ̀yin tẹ́ mọ̀ wípé olówe ni mí, wípé mo gbọ́ Yorùbá dáadáa, ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Wípé èpè tó yàn bá ṣẹ́ ní tó bá rò pé bóyá òun ṣépè tí ó kàn fi ń ṣe wípé kó fi máa tẹ irọ́ mọ́lẹ̀, kó fi máa dé irọ́, kó fi máa gbé stamp lé lórí pé kẹ́kọ̀ọ́ lè mọ̀ pé nǹkan tí mò ń sọ òtítọ́ ni. Whereas ìwọ gógó fúnra rẹ̀ o mọ̀ wípé irọ́ ni nǹkan tó ń sọ yìí. Ṣé o mọ̀ wípé pé yẹn tí ò bá já ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ máa retí ẹ̀? Ẹlòmíì wá ẹ kàn máa rí bàgbà ẹ ṣe rí, ọ̀ ní mọ kí ló ṣẹlẹ̀ sí, báwo lọ́jọ́ àárọ̀ ẹ̀, báwo ló ṣe rí, báwo ni ọjọ́ àárọ̀ ẹ̀, báwo ló ṣe rí, báwo ló ṣe rìnrìn ìgbésí ayé ẹ̀, èèyàn mélòó ló ti pa lẹ́kún jayé. Ọlọ́run ò ní tẹ́ wa o. Gbogbo ẹ̀yin olùwòran, gbogbo ẹ̀yin olùgbọ́ mi, gbogbo ẹ̀yin ẹbí mi, torí ẹbí la jọ jẹ́, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin sísítà mi, Ọlọ́run ò ní tẹ́ wa o. Aṣọ yìí, aṣọ àpọ́nlé lọ́lọ́run máa máa dàbò wá ní gbogbo ọjọ́ ayé wa.
Torí pé kí ni? Ìwọ tó bá níbẹ̀rù Ọlọ́run, kò dìgbà tó bá sọ̀rọ̀ wípé wòólì ni mí, pásítọ̀ ni mí, òjíṣẹ́ Ọlọ́run ni mí, kán tó mọ̀ wípé èèyàn Ọlọ́run lélẹ̀. Ẹlòmíì máa hùwà tó jẹ́ ìwà lásán ló máa wù tó máa ní à ẹ̀yà, ẹni yìí dẹ̀ nípayà Ọlọ́run, ẹni yìí dẹ̀ níbẹ̀rù Ọlọ́run o. Ẹ jẹ́ kí n fi mú example kan wá. Èèyàn kan wà lórí ọ̀kadà ní Nàìjíríà lọ́jọ́ kan, ó wá lo hijab, onímọ́tò wá ta omi sí lára, ó wá ki èpè yìí mọ́lẹ̀, ó ki èpè yìí mọ́lẹ̀ fún onímọ́tò tó ta omi sí lára láì má jẹ́ wípé ó mọ̀. Ó yẹ kẹ́ mọ̀ bí ọ̀rọ̀ títí Nàìjíríà bó ṣe rí. Ẹni tí ò wá lo hijab ló wá mi rí pé, ah, ẹ wo ẹni tó lò, but ó lò hijab kò lò hijab náà, ìyẹn ò kò dífà wípé bóyá ó ti wá jẹ́ èèyàn Ọlọ́run. Ó mú nínú nǹkan tọ́lọ́run ní tó wà nínú Quran ní wípé ìwọ tó bá nígbàgbọ́ o, borí, ṣe báyìí, ṣe tọ̀hún. Òun náà mú kan nínú ẹ̀ ni. Ìyẹn ò sọ fún wa wípé torí pé ó ti mú kan nínú ẹ̀ yẹn, ó ti wá di saint tàbí ó ti wà lọ́wọ́ ọ̀tún Elédùmarè náà. But torí pé ẹni tí ò borí rárá, or ẹni tí ò gbé Bible sọ́wọ́, tó rí wípé I one symbol wà lára ẹ̀ náà wípé o nífẹ̀ẹ́ sọ́lọ́run, or bóyá o gba nǹkan tọ́lọ́run sọ gbọ́, ó ṣe wá jẹ́ wọ́n ló ń ṣẹ́ èpè tó tó yìí ní ẹnu ẹ̀. That means to say, asúnmọ́ lọ́hùn, àsúnmọ́ lọ́hùn, ẹni dáadáa ó mọra ẹ̀, ẹni burúkú náà dẹ̀ mọra ẹ̀, ẹni tó ń forúkọ Ọlọ́run parọ́ ó mọra ẹ̀, ẹni tó dẹ̀ jẹ́ wípé ó máa wà ní gbogbo ibi tó bá wà, kẹ́ẹ̀kan lè kẹ́ ní ìgbàgbọ́ sínú nǹkan tó ń sọ yẹn. Ó ní ìgbàgbọ́, especially àwọn Africa. Kò ń ṣe pé bóyá ó sọ fún mi nǹkan tí mo mọ̀ ni. Lórúkọ Jésù, àwọn tíṣẹ́ ti fi bọ́ lọ́wọ́ ẹ̀ nílùú òyìnbó wọn ló ń kà ní orúkọ Jésù, because òyìnbó ò forúkọ Jésù. Ẹ jẹ́ ká wake up. A ti sùn jù. Òyìnbó ló gbé ẹ̀sìn wá fún wa. Òyìnbó ò forúkọ Jésù, orúkọ Ọlọ́run ṣe abẹ́rẹ́. Òyìnbó ò forúkọ Ọlọ́run ṣe tòmátò, kò fi ṣe fóònù. Òyìnbó ò lórúkọ Ọlọ́run láti fi ṣe fóònù. Àwọn náà gbé Ọlọ́run wá fún wa. Bọ̀ àwa wá gbà sódì, a gbà more than àwọn tó gbé wá fún wa. A mọ̀ yá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Òun ló wá kó bá wa títí dọjọ́ èní. Òun ni Madam Dúpẹ́ Onítìrí ló fi wọlé sí wa láàárín, torí wípé tán báyìí téèyàn bá sọ̀rọ̀ tí ò báyìí tí ìforúkọ Ọlọ́run sí, ó àní tètè gbàgbọ́. Bọ̀ torí wípé àwọn olóṣèlú, àwọn olójẹ̀lú, oníkálukú ló ti mọ system tó máa ń lò tó dẹ̀ fi ń wọlé sí àwọn èèyàn tó máa ń campaign fún lára. Òun ló fi jẹ́ pé irú èmi ń sìn, bí mo ń sọ̀rọ̀ ń sìn, bóyá tí bá máa sọ̀rọ̀ mẹ́rin, márùn-ún, mẹ́fà lọ, bóyá àwọn tó bá jẹ́ ti tèmi á ní à Dr. Sabi ò lè sọ̀rọ̀ kó má sọ bóyá lórí ọ̀rọ̀ ẹ pé mo gbọ́ Yorùbá, ok, bóyá irú àwọn òwe mi tí mo máa ń jù sílẹ̀, tí mo jẹ́ apìtàn, ṣápìtàn ló máa ń pè tá a bá pàtàn, apàtàn tí mo jẹ́ apàtàn àti onítùmọ̀ Yorùbá. Bóyá tí n bá sọ lọ́nà máa ní Dr. Sabi tún ti bẹ̀rẹ̀. Àwọn Yorùbá gbà, bóyá lómi máa yẹrí pé Dr. Sabi ti fẹ́, ó fẹ́ ju eléyìí jẹ́ yẹrí mi, má jò bá mi. Oníkálukú ló ní system. Bẹ́ẹ̀ náà làwọn tó jẹ́ pé system táwọn fi ń ṣe tiwọn, òun ni wípé Ọlọ́run ló sọ fún mi, Ọlọ́run ló ní kí n nìṣó, Ọlọ́run tán sọ fún wa tán ní ká nìṣó, wọ́n ti fi bọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ènìyàn ṣe tiẹ̀ ní o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Ọlọ́run ṣe tiẹ̀ lọ, torí pé Ọlọ́run ò sí nídìí alábòsí. Wọ́n dẹ̀ ní tírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá ọ. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin sister mi, brother mi, ṣeré ìta à ń ṣe yìí, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Èyí tá a gbé sọ́wọ́ ní ọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ ká rọra máa bá lọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ má wò ó wípé ok, ṣé nǹkan tá a lè fẹ́ fi gba Yorùbá Nation rí? Ṣé àwa wà nínú àwọn tó ń ránṣẹ́ tó bá tiẹ̀ sọ wípé wọn ò ṣe nǹkan kan, Bàbá tó súnmọ́ wọn, bàbá tó súnmọ́ wọn ló sọ bẹ́ẹ̀, ló náà ń lo dúdú dúdú, ó ń pa dúdú dúdú, ó ń jẹ dúdú dúdú. Èmi ò ní sọ nǹkan kan, mi ò ní go deep into that. Búburú ò ní, ọ̀rọ̀ burúkú ò ní jáde lẹ́nu èmi. Búburú ò jáde lẹ́nu ọmọ Ọlọ́run. Mi ní lọ síbi bàbá tán fi ń jẹ́rìí wípé bàbá tó súnmọ́ wọn tó you know tó tó mi ò ní lọ, mi ò ní fẹ́ lọ, mi ò ní fẹ́ lọ, èmi ò ní fẹ́ lọ, mi ò ní fẹ́ ṣerú tiwọn, mi ò ní fẹ́ ṣe bíi tiwọn, mi ò ní fẹ́ lọ. But èmi náà mọ much, mo mọ nǹkan tí mo lè bọ́ síta kí n wá sọ, but bàbá ò fi rán wa, bàbá ò dẹ̀ ọ̀hún fẹ́ ká ṣe bẹ́ẹ̀, ṣe understand sin títorí ẹ̀ atúrọ̀ tàbí èlùbọ́, ẹ jẹ́ kán máa túrọ̀ wọn tà lọ. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tó ń bọ́ta, tó ń tuta, tó ń tufò, ẹ ọ̀n ṣiṣẹ́, ọ̀n ṣe kinní kan, èmi lọ́lọ́run fi rán, èmi lọ́lọ́run gbé dìde, èmi ni máa gbà fún yín, èmi lọ́lọ́run ní kó lọ gbà, èmi ni kinní kan kinní kan. Ṣé mo ẹgbẹ́ gbogbo àwa tí a gbà fún bàbá, tá a dẹ̀ gbà fún òun torí òtítọ́ tó gbé sọ́wọ́, torí a gbà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ká jọ ṣiṣẹ́ pọ̀. Ìgbà tí a dẹ̀ gbà fún, tá a dẹ̀ kúrò ipò òkè, àwọn tó fi nǹkan wọ̀n wá, ẹ̀yin ilé ẹ̀ rí, àwa ń rí, wọ́n fi nǹkan wọ̀n wá, bá a pè wọ́n lẹ́ẹ̀kan ti dáhùn lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta. Kí ni date ni? Èní 12 of April, eh? On the 12th of April 2023. Kí n tó wá ṣe program tí mò ń ṣe, torí recording program ni mò ń ṣe ní ẹnu ọjọ́ mẹ́ta yìí sí, kí n tó wá ṣe program tí mò ń ṣe, in an hour ago, èmi àti bàbá ìjọ ṣe meeting. Èmi àti bàbá, wọ́n ṣe add mi mọ́ meeting kan tí bàbá náà wà ńbẹ̀, àti Mr Fatai Ogunribido àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni mo fẹ́ sọ ńbẹ̀ ni pé àwọn tó máa pè lẹ́ẹ̀kan náà tó máa dá ẹ lóhùn lẹ́ẹ̀mejì, àwọn tó fẹ́ fi hàn ẹ́ nǹkan tó ti torí ẹ̀ ń pariwo, tó dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ wọn nǹkan tó ti torí ẹ̀ ń sọ̀rọ̀, ṣe rí pé yàtọ̀ wà ńbẹ̀, rather than ẹni tó ń parọ́ fún wa torí pé kò ní nǹkan kan tó mú wá fún wa láti wá offer wa. Wọ́n wá dà wá rú, wọ́n wá mú wa sọ́wọ́ sẹ́yìn torí pé iṣẹ́ tán gbé fún wọn. Kó tó lè rí bá sọ̀rọ̀, wàá lọ tú èèyàn bíi márùn-ún. At the end of the day, wàá tú ẹ torí pé bọ́n ṣe pọkọ mi ni. Ọkọ ẹ mélòó ló pa? Mélòó ló mú nínú? Ṣé bọ́n ṣe pa ọkọ ẹ nìyẹn ni? Ṣé bọ́kọ ẹ ló fi ara ẹ̀ sílẹ̀, bọ́n lọ arrest ẹ ni? Gbogbo nǹkan tó kọ ẹ ṣe, gbogbo wa la mọ̀ náà. Nǹkan tó dẹ̀ fẹ́ jẹ́ kó tún ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá náà lélẹ̀, because ìgbà tíjọba kan wà ńbẹ̀ tó sọ wípé kán wá lọ declare, ìgbà tíjọba kan wà ńbẹ̀ tó ní kán wá lọ ṣàdélé, ṣé mọ̀ wípé ọ̀rọ̀ ìrìn àjò yìí gangan, wọ́n fẹ́ dàrú mọ́ wa lọ́wọ́, wọ́n fẹ́ bàjẹ́ ni, wọ́n fẹ́ kí ìjọba Nàìjíríà kó fún wa lórúkọ bọ́n ṣe fún àwọn Biafra, bọ́n ṣe fún wọn lórúkọ ni. Kí ni mo fẹ́ lò ńbẹ̀ ni pé ẹ má rò ó débẹ̀ yìí pé ṣé báyìí wá fẹ́ gba Yorùbá Nation lélẹ̀. No, Yorùbá Nation ti di gbígbà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ dẹ̀ ń tẹ̀síwájú, ṣó ti yé yín? Bọ̀ eléyìí náà, ó yẹ ká ṣe àmójútó fún un, because tá a bá ṣe àmójútó lórí ọ̀rọ̀ yìí, tá a bá ṣe káwa náà mú ojú wa ká máa mú bọ́ síta báyìí, ká máa ṣàlàyé fún àwọn èèyàn ẹ́, kí etí àwọn èèyàn máa là, àwọn ẹni yìí wọ́n ready láti bàjẹ́. A ní ojú àfọ̀ọ̀fọ́ tán ló fẹ́ fi wá ṣe iṣẹ́ ìjà ló ń dálẹ̀, wọ́n fẹ́ wá fọ́ pátápátá ni. Torí ọmọ Biafra tó bá mú sí ọ́n lọ pa ni. By the time tó bá label wa, tó bá sọ wípé kí àwọn adelé tó bá lọ kó wọn níbì kan, tó bá yá ní àwọn ọmọ Yorùbá Nation wọn, ṣebí nísìn Ọlọ́run ìkẹ́ wa, ọ̀hún tí ì fún àwa lórúkọ. Ṣe ti rí reason sìn tó fi jẹ́ pé ìjáde wa gan lórí Onítìrí, tó bá jẹ́ every minute, every second, everybody lè jáde, kí gbogbo àwọn tó kù tí etí wọn tán sì gbá tán gbá ìṣó mọ́ létí, bójú wọn máa ṣe là, bí tí wọ́n máa ṣe là sí nǹkan tá à ń sọ. Rome is not built in a day. A fẹ́ gba Yorùbá Nation, a fẹ́ gba Yorùbá Nation, ń ká wa lára, ń ká wa lára. Òun lẹ́ni yìí fi wọlé sí wa láàárín, tá à tiẹ̀ ṣe interview, tá à tiẹ̀ gbé yẹ̀wò, tá à tiẹ̀ béèrè ibi tó ti wá, tá à tiẹ̀ béèrè ibi tó ti ń jábọ̀ bò, torí wípé nǹkan tó ń ṣe wá tó lè ń ṣàwọn ẹlòmíín náà lélẹ́yìí. Ẹ kí lẹ ṣe fódìdí ọdún 3 fódì ẹ̀ẹ́dẹ̀ jáde síta? Ibi tí wọ́n ti gbàlú fọ́dún 2, ọdún 2 la ṣe tẹ́lẹ̀. Ìgbà tó nídìí dé ló di ọdún 3 la ẹ̀ṣẹ̀ wá ń ka ọdún 3, ó ṣẹ̀ṣẹ̀ ń lò fọ́dún 4 ń sìn ni.
Fún ẹni tó ti ṣe Biafra tó ti ṣe láti 20 something years tàbí kinní kan 50 something years, tàbí èyí tí Nnamdi Kanu ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bóyá bíi 7, 8 years ago, tó ń lówó, tó ní gbogbo ẹ̀, tó ní àwọn èèyàn dáadáa tó tiẹ̀ dìde tì wọ́n towótowó, àwọn náà dàṣán ti wá rí gbà bó. Ọ̀nà táwa gbé gbà ó yàtọ̀ pátápátá. Ẹni tó dé tó wá ń pariwo bí ẹni tán fata jóǹdì, torí pé ó mọ nǹkan tó fẹ́ ṣe ni. Ó fẹ́ ṣe akẹ́yìndé gbẹ̀gbọ́n ló fẹ́ ṣe ní ọ̀nà èrú. Táwọn ẹni yìí gan ò tiẹ̀ ní kó mọ̀ wá ṣe akẹ́yìndé gbẹ̀gbọ́n, torí pé àwọn ní ìgbàgbọ́ nírìn àjò yìí lóòótọ́ lóòótọ́. Àwọn ní ìgbàgbọ́ wípé a máa gbà sẹ́bọ̀. Ìwọ ló dé ló fẹ́ ṣakẹ́yìndé gbẹ̀gbọ́n bó nǹkan tó tiẹ̀ fẹ́ kẹ́yìndé gbẹ̀gbọ́n gbé sórí table, jẹ́ ká jọ jíròrò ẹ̀ bọ́. Láéláé ò lè jíròrò ẹ̀ pẹ̀lú àwọn yẹn. Ìwọ ṣẹ̀ṣẹ̀ láti lọ dá group, mú àwọn ọmọ ogun ẹ̀, mú wọn sí abẹ́ ni. Brother mi àti sister mi, mo kàn ní kí n ṣàlàyé díẹ̀ fún yín ni wípé ẹ má wò ó wípé ẹ ṣé nǹkan tó kù tó wọn máa sọ lélẹ̀, nǹkan tó kù lélẹ́yìí o for now. But èmi ń sọ fún yín wípé iṣẹ́ ń lọ. Kò sí nǹkan kan tá a fẹ́ sọ náà ìgbà tí òye pé bóyá ẹnu la fẹ́ fi iná fẹ́ fi ṣe nǹkan tó fẹ́ ṣe bọ̀. Iṣẹ́ ń lọ bọ̀. Ìgbà wo ló jẹ́ Yorùbá Nation? Ó wà lọ́wọ́ Ọlọ́run. A ti gbọ́ lẹ́nu Kìrìsìtẹ́nì, a ti gbọ́ lẹ́nu Mùsùlùmí, a ti gbọ́ lẹ́nu oníṣẹ̀ṣe wípé Ọlọ́run ti fàṣẹ sí, Ọlọ́run ti stamp ẹ̀ fún wa wípé a máa lọ níṣẹ́ bọ̀. Ìgbà wo ló wá jẹ́? Èmi ò mọ̀ o. Àwọn ìyá tó dẹ̀ sọ wípé Ọlọ́run sọ pé ojú gbogbo wa náà ló ṣe, tó ń jánu, tó ń jápá, tó ń já gbogbo ẹ̀, 2022 yìí ni Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run mi ti sọ bẹ́ẹ̀, 2022 yìí ni. Ẹ jẹ́ ká wá lọ síbi tí Ọlọ́run náà ti sọ bẹ́ẹ̀ fún wọn ní 2015. Àti gbé wá fún yín. Brother mi àti sister mi, máa like ẹ̀ bàjẹ́bàjẹ́ tẹ́ bá lè bá wa share fídíò yìí. Ẹ́ máa like ẹ̀ bàjẹ́bàjẹ́. Ẹ̀yin tẹ́ bá ti share fídíò yìí, máa lọ wo comment yín, kẹ́ fi comment síbẹ̀ pé share, pé ẹ ti tí bá ti rí share, mo ti mọ̀ pé ẹ share. Ẹ má fi èrú o, ẹ má ṣe èrú o. Ẹ bá mi share sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ àtọ́júlùmọ̀. Sọ wípé kí ni àṣírí tí ń tú? Ẹni tí ò lè, ẹni tó fẹ́ dáṣọ fún ni tọrùn ẹ̀ òun la máa wò. Nǹkan tó ń mú wá fún wa ẹ̀ tó fi wọ̀ wá lára torí ara tó bọ̀ nísìnyí àti relax. Ìgbà tá wá relax, àwọn dẹ̀ náà fà á, àwọn náà ń ṣìdí ara wọn síta. Òun la wá gbé wọn yẹ̀wò wípé àá èèyàn gbọ́dọ̀ jó lórí olórí kó lórí wo leléyìí fẹ́ jẹ́ kéèyàn wá máa ṣe báyìí bí ẹni tán da wèrè pé sí lára, kó wá lé gbogbo àwọn tó bá ń bẹ̀, kó ẹ lé wọn, kẹ lẹ fẹ́ lé wọn wọgbó. Tẹ bá rí kú gan pàápàá gan. Mo wo program kan ní àná téèyàn kan sọ nínú àwọn ọmọọṣẹ́ Dúpẹ́ Onítìrí wípé tóun bá tiẹ̀ rí Sunday Igboho gan, òun lè pa ọ̀tá ẹ̀. Kí ló ṣe? Kí la fà débẹ̀? Kí ló le tó yẹn? Tí bá rí audio yẹn, máa wá audio yẹn, máa wá fi àwa fi ṣètò. Ìwọ abiyamọ tó sọ wípé ẹ̀yin tẹ́ bá ti gbọ́, tẹ́ bá gbọ́ kinní yẹn, ẹ jẹ́ kí n rí ní comment section. Tẹ́ bá gbọ́ program yẹn wípé Sunday Igboho o, 2 years o lọmọ ẹ ló fi ní Sunday Igboho fi ju ọmọ ẹ lọ. That means to say ọmọ ẹ wà ní bóyá going to 90, 80, 88, 48 years old nsìn. Tí Chief Sunday Igboho bá ń lọ sí 51, wípé ọmọ ẹ wà ní going to 59 years old nsìn or 58 plus nsìn, ó wá ń ro ikú rò. Kí ló ṣe gángan? Ṣe rí wípé àwọn people yẹn ti gbin nǹkan aburú sínú àwọn èèyàn. Wọ́n ní àṣebàjẹ́ ó máa ń wàyàn mọ́ra ni. Gbogbo ẹ̀yin tí ẹ ṣì kú ń bẹ̀, a gbọ́dọ̀ tún ṣàlàyé ju báyìí lọ fún yín. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá láti ọjọ́ yìí ó lulẹ̀. Lọ wo orúkọ bàbá Akíntóyè lórí Google. Ta ló jẹ́? Wọ́n máa lóun ládarí ọmọ Yorùbá. Ta ló jẹ́ kí àwọn gbogbo àgbáyé kan mọ̀ wípé à ń sọ̀rọ̀ Yorùbá? Bàbá Akíntóyè àti Chief Sunday Igboho ni. Ìgbà tẹ́ni yìí dé, yàtọ̀ sí pé ó wá ń pariwo, ó máa máa jáwọ́, ó máa máa jáwọ́ sókè, máa ranjú. Kí ni nǹkan tó ṣe gangan? Nǹkan tó ṣe òun ni kẹ́ ẹ mú wá. Kò ṣe nǹkan kan. Ẹ jẹ́ ká dúró adelé yìí, èyí tó ṣe tẹ́lẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ yẹn ká tún tó sọ adelé. Ẹni tó bá fẹ́ dáṣọ fún ni ọ́ nítọrùn ẹ̀ la fẹ́ wò. Ẹ jẹ́ ká wo ibi tí Dúpẹ́ Onítìrí tí wọ́n ti ṣe interview fún ní 2015. Ẹ máa bá mi ká lọ.
Have you join us on the program Women in Politics for this edition.
Thank you.
We'll go straight to the issue that pertains to women. Recently, we've had more women participation in politics as against what we used to have like 10 years ago. Why do you think we have not produced a female governor yet, at least?
First of all, I would like to correct that your statement. I don't think we have women in politics. Because when you talk about percentage, it's still nothing. And I remember clearly when we were struggling during June 12th struggle, and some women came to me. They were surprised that I could be in the forefront. And I told them, I said, that's my husband that is in detention. Everybody's agitating for his release, so I have to be there too, because I believe in what he was doing, and I'm part of it, because I told them not to give up, so I have to be on the street as well. So they were surprised. And when he was assassinated, I continued. So people were like, you're supposed to be indoors, mourning. So how come you're out there? And the women came to me and told me that you've given us the courage. We're going to go into politics, whatever it is, we're going to be out there. And to God be the glory, they are in politics. Some of them are in Senate and in Rep. But when you look at the percentage everywhere, in business, in politics, in anything, you look at the percentage, you can't find any woman. There's no women.
At least now, I understand where you're coming from, because I know women like you who want gender equality even in politics. But then, now we have female deputy governors. Now we have some women in the House of Representatives and in state houses of assembly. But then, how do you think a woman should fight a cause to become a governor? How do you think a woman should fight a cause to get more than what she has right now, if you feel that way?
The problem is enormous for a woman in this country, in our culture, in our tradition. The system is the woman stays behind. You stay at home, they don't see your face. In some culture, they cannot see your face. You cannot see my face. So, the thinking, the psychology about women is so different that the problem is a lot of men cannot see a woman in front of them. And they all forgot about creation. When God Almighty created man, Almighty God, he looked at man and said he needs help. So that's the way they should look at it, not like competition or like inferiority or something or inferior to them. So this is why, like for instance, now I'm contesting as a governor in the state. And I always tell people that, like my husband, I always say, I don't need to worry about it because I know Almighty God is going to do it. He has done it. But the thing is, you must have what it really takes. And it takes a lot of courage. I'm telling you, during the struggle with Abacha, most of the men ran away. So for you to stand up and say, no, I'm not going to give up, it's not easy.
Okay.
So when you're talking about politics, in Nigeria, the way they play politics doesn't even allow women to be there. They put price on it. They put time on it. They'll tell you they cannot do meeting at night. So where is woman going to be there? Night, when you have a home, you have children. They put price on it that how are you going to get the money? They'll tell you if you want to become so-so person, you must have 10 billion, you must have 5 billion, you must have this billion. Even if a woman has that kind of money, they don't spend stupidly. Women are very intelligent.
I was going to reserve that part of you getting for the governorship position of Lagos State for the later part of the program. But since you mentioned it already, why do you want to become the governor of Lagos State?
Lagos is my state. I'm a Lagosian. And when we did the struggle for June 12th, the center of everything in Nigeria is in Lagos. The commercial center is here. Intellectual center is here. This is what we call the West Zone. So I'm from Lagos. I just thought, let me start from my state. I'm still going higher than that with the special grace of God. So, and I started 21 years ago. I was born into politics. My family has always been politics in this country. Before independence, during independence, and after. So I'm not new to politics. But the fact is, I did not participate. I was not active until my husband came out 21 years ago.
And the reason why I'm going to go in as a governor is because what we started 21 years ago has not been achieved, has not been accomplished yet. And if you keep saying things, you keep talking about it, you think, what's she talking about, what he's talking about? So the best thing to do is to go in and do it and show people what you had in mind and what you wanted to do. You have to be there to be able to do it. So I have to be in a position to actually do it. You know, what we wanted to do, you can only do it with two positions. You're either the president or a governor. If you don't have those two positions, you cannot reach the number of people we intend to reach. So this is why I'm going in. There's no other position I can contest for in this country. Is it governorship or presidential? But not presidential now.
One would expect that if we are talking about the governor of a state, one would like to see someone who has interacted very well with the people. You've been out of the country for a period of time and you came back last year. How do you think that would affect this position you're going in for? Because you even sound like a foreigner. Someone looks at you and feel, huh, she's been away for a long time. Why is she coming back at this time?
No, it's interesting because, first of all, it's not possible to remove spot from a leopard. You cannot. Whatever it is, wherever you go, wherever you are, you are the same. Whatever you have in you is in you, except you don't believe in it, except it's not part of you. So it doesn't matter wherever you are. Even when I was out of the country, my heart is in this country with the people. I've always been with the people. I'm not away from them.
But why did you leave for that longer time?
I left at the time when I left, it's interesting because I'm not sure about the time you have, because I can tell you what really happened. Because during the struggle, there's always threat on the life of everyone that was involved. That was why a lot of them ran out of the country. They went on exile. But someone like me, I refused to go on exile. I was advised many times because my husband's wife was killed. And a lot of people were telling me, they're going to kill you. And that's not the threat, because all the time I have security issues. But I refuse to leave. So I'm going to stay here. My husband is right here. I'm going to stay here. So, but when they assassinated him, I did not give up. And people were like, what else do you want? They're going to give it to another Yoruba man and all that. And I was telling them it's not about the section or anything like that, because my husband was not voted for by any section. It's by all the people in this country. So I'm not talking about that. I'm talking about doing the right thing. So when I insisted, there was a big security threat on my life. And people told me that they've done the election and all that. What else? Just leave it for now. So I said, okay, if that's it, no problem. I prayed, and God said, leave it for now. So I left it. And I went back to United States because that's where, you know, got my training and everything.
So now you're back because God says you should come back?
Everything I do is by the special grace of God. He gave the clearance, number one. Number two, I saw that things haven't changed.
Ṣe gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ṣe ń gbọ́rọ̀ ìyá wa? God ló sọ fún, Ọlọ́run sọ fún wípé kọ́kọ́ máa lọ sí Amẹ́ríkà náà, kò tí ì tó àkókò now. Kẹ wá gbọ́, torí ibi tá à ń lọ gangan lélẹ́yìí, but tí mi ò bá jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ó máa dàbí pé bóyá èèyàn yọ nǹkan kan tàbí nǹkan kan tó wà very very important kan wà bẹ́ẹ̀. Àwọn nǹkan tó ń sọ náà ni kò sípò kankan tóun lè jókòó lé lórí ní Nàìjíríà tóun lè lọ fún, tóun ò bá lọ fún governor position, òun á lọ fún president position. Ẹ understand seat méjì tó ń wò nìyẹn. But ìgbà tó ti lulẹ̀ ní méjèèjì yẹn sìn, ṣe rí pé torí ẹ̀, because nǹkan tó fẹ́ yẹn gangan gangan, nǹkan èèyàn dẹ̀ máa fẹ́ nǹkan míì gbà mí, ẹlẹ́dàá ò ní fẹ́. Ó dàbí irú ọkọ tó ń sọ yìí ń sìn, àárí any picture tó sọ pé wọ́n ló wà ní front, ìwọ ló wà ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní front of the war or front of the fight or front of the mess. A rí picture ẹ̀, a rí àwòrán ẹ̀, a rí nǹkan kan, ẹnu nìkan la rí, because ìwọ náà ló lọ sọ́dọ̀ àwọn journalist tó sọ orúkọ fún wọn wípé ìwọ ìyàwó lágbájá báyìí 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 báyìí, bóyá òde ní mú proof kankan tó lè fi sọ bí nǹkan tó gbé wá sọ́dọ̀ àwa náà nìyẹn. Àwọn proof kan máa wà tó jẹ́ pé a fi mọ Kúdí Abíọ́lá, tá fi mọ Símbí Abíọ́lá àtàwọn bíi méjì mẹ́ta kan bẹ́ẹ̀ náà lọ. Kí ni proof tá fẹ́ fi mọ ìwọ wípé it doesn't really matter náà? O ti sọ bẹ́ẹ̀, o ti sọ bẹ́ẹ̀ náà wípé kíní ìyẹn ò ṣe, kò ṣe nǹkan kan, Bọ́ ibi tá à ń lọ, ipò méjì ló ń lù ló ń wò fún sìn. O ò lè wá tò sẹ́yìn anybody nínú Yorùbá Nation. O kàn ń láti jẹ́ ọkọ ẹ tó ń lé wípé president gangan gan lòun fẹ́ jẹ, lòun fẹ́ jẹ. Àní ẹlòmíì, ó kàn òun ni kò hun ẹlẹ́dàá ẹ̀, òun ni kò hun ẹlẹ́dàá ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ti Dúpẹ́ Onítìrí. Ẹ máa ti rí, ẹ ti rí gbogbo plan yẹn sí pé target gangan gangan ló máa pa ọ̀nà míì tún leléyìí. Tí n bá lulẹ̀ nínú ọ̀dọ̀ ti àwọn mo fẹ́ lọ fún governor kínní ní Èkó, jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn eléyìí náà. Àyè ló ṣí sílẹ̀ yìí, nǹkan tí mi ò rí gbé jẹ́ ń bẹ̀ yẹn, jẹ́ kí n wá lọ ń bì báyìí. Ó lè má fẹ́ owó, lè má fẹ́ nǹkan kan, but ẹ mọ̀ pé lòmíì wà, kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ owó tàbí nǹkan kan ló jẹ́ pé bóyá, but ó fẹ́ nǹkan yẹn by all means, by fire, by thunder. Aha, for example, bírú ẹ̀ ló ń ṣe bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Bọ́lá ní tówó bá tán, ó lówó náà làwọn tún máa ná. Tó bá kàn pa èèyàn kan, ṣàwọn èèyàn léṣe yẹn ò mean kóun ṣáà ti débẹ̀ ni. Ẹ gbépo wá, ẹ gbépo wá, àti wọlé. Ẹ gbówó fún wa, ẹ fún wa lówó, a máa wọlé, a máa dìbò, a dẹ̀ máa wọlé. Òun náà, àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wà. Ìyẹn lè máa fi mọ̀ ìgbà tí woman yìí tó kọ́kọ́ dé sáàrin wa. Ní ìgbà díẹ̀ sí, ẹ wá wo ìgbà tó wá gbé colour ẹ̀ gangan gangan tó wá gbé jáde fún àwọn ọmọ Yorùbá. Tí àwọn èèyàn kan bá tiẹ̀ wá ní ẹnu tó wá ń bú bàbá, tó ń bú Chief Sunday Igboho, God ti tìwọ náà number six ẹ wisdom tí ò sí nínú orí ẹ tọ́lọ́run ti gbà lọ yẹn, ẹ ò wá wá lọ, ó wá lè bọ́ ta. Kí làwọn ẹni, because ó fẹ́ ṣe láti ba ọkàn àwa ọmọ Yorùbá jẹ́ kí gbogbo wa ká lè tẹ̀lé. Ó fẹ́ fi ba gbogbo ọkàn àwa ọmọ Yorùbá jẹ́ so that a lè tẹ Ọlọ́run má jẹ́ àtẹ̀lé ẹni ìparun. A lè máa dà wá sọ́hún, máa dà wá sósì. A wá lè sọ di àwọn ìjọ kan ní Nàìjíríà, ó wà l'Amẹ́ríkà náà, tó jẹ́ pé tí pásítọ̀ wọn bá sọ fún wọn, ẹ lọ sunra yín. Ìkan ṣẹlẹ̀ ní Nàìjíríà náà bóyá bíi 15 nǹkan kan years ago, tó ní ọmọ ìjọ ṣẹ̀ kó lọ mú petrol kó lọ sunra. Ó dẹ̀ ní nǹkan tí pásítọ̀ bá sọ fún pé kó ṣe ni. Ibi tẹ́ni yìí, irú ibi tó ń gbé wa lọ nìyẹn. Ìwọ tá a lè rí láti bá sọ̀rọ̀, wọ́n tiẹ̀ lóun fẹ́ sue àwọn èèyàn. Tó bá tiẹ̀ wá sue àwọn èèyàn yẹn, bóyá Ọlọ́run tiẹ̀ lè wá jẹ́ kó wá sí court, àti ẹ̀ wá lè rí Dúpẹ́ Onítìrí face me and face you ńgbà yẹn. Ṣé mọ̀ kí ló ń porúkọ ẹ̀, ẹni yìí tó sọ pé òun Ọlọ́run ní Mushin, kí lorúkọ ẹ̀ náà? Màláìkà ló pera ẹ̀, Lady Màláìkà náà. Ṣé mọ̀ pé woman yẹn bó ṣe ẹ mọ̀ pé kò ga ju báyìí lọ, tó bá jókòó kò ga ju bí àyà ẹ lọ báyìí, tó lóun Ọlọ́run, tó wá lóun Ọlọ́run, tó lọ pa àwọn ẹ mọ̀ má nǹkan gbé gbogbo àwọn àṣírí ẹ̀ jáde nígbà kan, tó ní òun Ọlọ́run, téèyàn kan wá sọ́dọ̀ ẹ̀, ọmọ ọlọ́mọ tó wá sọ́dọ̀ ẹ̀, tó boyún jẹ́ fún un, tó gbọ́kọ èèyàn, tó ṣoríṣiríṣi, táwọn èèyàn dẹ̀ yìí fún up to báyé ń sọ̀rọ̀ yìí. Tó bá drive kọjá ní kí lorúkọ street ẹ̀ yẹn tó wà yẹn ní Mushin ni ò, ní side àti máa lọ sọ́nà Látẹ́jú ni tàbí ọ̀nà òbòdì náà, má jẹ́ kí n darú pọ̀, ọ̀nà àti máa lọ sọ́nà Ìsọlọ̀ yà. Ṣé mo gbà ṣá? Tá bá ń bọ̀ láti Mushin, tá bá ní àìpọ́nà Ìsọlọ̀ náà ni, tá bá lọ sọ́nà yà, tá bá lọ sọ́nà Ìsọlọ̀, lọ sọ́nà ibi tí wọ́n ti máa ń ta àwọn àpò rice yẹn bọ̀ lọ́wọ́ ibi ìbàyí tó súnmọ́ mo ń ní. Irú ẹ̀gọ́ méjì, àwọn máa ní méjì méjì lọ́lọ́run dá yàn. Tó bá lọ wo character woman yẹn, tó bá lọ wo stature ẹ̀, tó bá lọ wo ìsọ̀rọ̀ sí ẹ̀, ìbejì ẹ̀ ní, twin sister, twin sister ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá mọ obìnrin tí mò ń sọ yìí, tẹ́ bá wo program yìí, ẹ bá mi fi comment yín sílẹ̀ ní comment section. Tẹ́ bá mọ ẹni tó pera ẹ̀ ní Màláìkà ní Mushin, bóyá bíi 15, 18, no, wọ́n mà ti ju bẹ́ẹ̀ lọ. Màláìkà tó lòun Màláìkà, that was bóyá bíi 91. Ìgbà yẹn church yẹn máa ń kún, street yẹn máa ń kún fàya ni, tó máa ń gbé òró fáwọn èèyàn tó máa láwọn lóyún. Mo rántí ọ̀rẹ́ mi kan, Cynthia lórúkọ ẹ̀, ọmọ Ìgbò ni, Cynthia lórúkọ ẹ̀. Òun náà wóyún lọ síbẹ̀ náà ń gbà yẹn. That was 90, 91, yeah, 90, 90/91, 91, 92.
Mi ò wá mọ nǹkan tó wá ń ṣẹlẹ̀ láti bí, but mo mọ̀ wípé bóyá bíi 93, 90 whatever tó tún lọ yẹn, mi ò mọ̀, but gbogbo, ah, ẹ lọ wò ó náà. Ẹni tó bá mọ nǹkan tí mò ń sọ, òun àtẹni yìí kò sí yàtọ̀, torí gbà yẹn náà àwọn èèyàn sọ pé irọ́ ló ń pa bẹ́ẹ̀. Èrò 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 pẹ̀lú àwọn àwọ̀rò àtàwọ̀sẹ̀ tírú eléyìí náà tó máa ti lò ó ti tọ́jú bọ oríṣiríṣi. Ṣé mo pé gbogbo àwọn tó máa ti tọ́jú bọ oríṣiríṣi tó ti wọ́n ti gba agbára wèrè kan sí ara tó jẹ́ wípé orúkọ Ọlọ́run làwọn máa wá máa lò wí aráàsì nǹkan tó ti mú sára, tó ti mì síkùn, tó ti gbé sí ara. Ìyẹn wà ń bẹ̀ tó iṣẹ́ orúkọ Ọlọ́run yẹn ló máa wá kù fún àwa àwọn ọ̀dẹ̀ tó jẹ́ pé àláfíríkà wa nìkan láyọ̀ ọ̀dẹ̀ lórúkọ Jésù àtorúkọ gbogbo nǹkan tán gbé wá fún wa. Àwọn òyìnbó tán gbé wá fún wa hàn kí n pè bọ́ àwa ká má tí gbọ́ bí wọ́n bá ti porúkọ Jésù báyìí, bí ìgbà tó jẹ́ pé àwa la dáná, àwa la mú igi nínú iná ta fi lọ pa Jésù ni. Ẹ máa gbọ́ nǹkan tẹ́ni ìbéèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọ́lọ́run náà ló wá pè ẹ́ wá ń sìn, torí Ọlọ́run ló sọ fún ẹ kó máa lọ sí Amẹ́ríkà. Kẹ́lẹ̀ mọ̀ wípé ó ti pẹ́ tó ti wà nídìí. Ọlọ́run sọ pé ẹ jẹ́ ká wake up. Ọlọ́run sọ pé ọ̀hún fi òyìnbó ò ní nǹkan kan tó forúkọ Ọlọ́run tó sọ fún ẹ pé orúkọ Ọlọ́run ló ń fi ṣe. Tó bá pe orúkọ Ọlọ́run níbi tí òyìnbó wà, èèyàn kan wá sí kí wá ń pe orúkọ Ọlọ́run, máa sàkẹ́ ní pé kí là ń sọ, kí ló ń sọ? Ìyẹn ní nǹkan tó yẹ kó ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé nǹkan tó yẹ kó ṣe nìyẹn? Ọlọ́run fúnyàn ní brain, but Ọlọ́run àwọn ti Áfíríkà, òyìnbó gba brain wa, ó wá fi ẹ̀sìn, ó fi rọ́pò ẹ̀ fún wa. Òun ló fà á tó jẹ́ pé tá a bá pàdé irú àwọn èèyàn báyìí, wọ́n bá ti ní ẹ mo wà nínú àwẹ̀, àní tí bàbá bá pè, tó bá pè ń gbà ẹ, mo wà nínú àwẹ̀, mo wà nínú àwẹ̀ 7 days, wọ́n ní kí n má bá yàn sọ̀rọ̀. Mo wà nínú àwẹ̀ 3 days, mi ì tí lè bá yàn sọ̀rọ̀. Mo wà nínú àwẹ̀ ní Amẹ́ríkà tí wọ́n ló wà, òyìn ìlú òyìnbó tó lóun wà tó wá gbé yẹn, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé bọ́n ṣe, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ṣé bọ́n ṣe ń ṣe nìyẹn? Bọ́n mọ̀ wípé àwa ti Áfíríkà, àwa ọmọ Nàìjíríà, wọ́n ti gbé ọpọlọ most people lọ. Kòròfo ló wà ń bẹ̀. Nǹkan tóun náà ṣe wá lọ ní Amẹ́ríkà tóun sá lọ tó gbé yẹn, ṣé bọ́n ṣe ń ṣe nìyẹn? Chọ́ọ̀chì tóun lọ tóun fi ń porúkọ Jésù kiri, dúdú òyìnbó mélòó ló wà ń bẹ̀? Ìwọ wá dé láti Amẹ́ríkà, Ọlọ́run ló ní kó kúrò kó lọ. Ọlọ́run yẹn ò ní kó rescue ọkọ ẹ̀. Ọlọ́run yẹn ò fi wọ́n wípé wọ́n máa fi nǹkan kan sí. Ọlọ́run tó ń sìn yẹn ò tó bẹ́ẹ̀. Gbogbo nǹkan tọ́lọ́run ẹ sọ fún ẹ, ó kàn ń fail ẹ látọjọ́ yìí náà ni. Òun ló wá fail ẹ dé ọ̀dọ̀ Yorùbá Nation now. Engineer, ẹ jẹ́ ká mú ẹ continue.
Getting worse. Because when my husband came out, he told me specifically why he came out, not because of power, but because of helping the people. And I believed it. I saw it myself at that time. But now, what is on the ground is worse than when he even said he wanted to come out. So the reason why I'm out is this. Number one, when you know what to do and how to do it, and you refuse to do it, you're going to go to the hottest part of hell. There's no doubt about that. And when you know you have the vision, you have the message, you have the calling, and you refuse to do it, don't think you're going to get away like Jonah did. You're not going to get away with it. This is my calling. I know what to do. I know how to do it with the special grace of God. So if I say I'm not doing it, I'm sitting back because of so many challenges. I can tell you as a woman, I can tell you as a widow, there are many challenges. But I'm not going to let that keep me away from doing what God wants me to do. If you go into the Bible, when the Israelites were about to go to the promised land, God told them, "Go see what you want to get." 12 went. 10 didn't believe because of challenges. Only two believed because God would do it. And that was Joshua and Caleb. So if you look at challenges, you look at so many obstacles or so many hindrances, you're not going to move. And you're not going to, like people will say, you don't want to fear man, and then you offend God Almighty. So I'm not going to even think about challenges or obstacles or anything. What I'm concerned about, what my focus is, this is what I'm doing. This is what I'm going to do. I know what to do. I know how to do it. Not by myself, but by the wisdom of God.
Well,
And by that, if I decided I'm not going to do anything, then there's a problem. So that's what happens. This is why I'm here now at this time to do what I need to do.
When you were talking, you spoke about you were born into politics. I've also read interviews where you said you were born into politics. You're born into the family of Chief S.A. Onitiri.
Who used to be a member of the Action Group. How relevant do you think family lineage is in the politics of this country? Is it relevant in you becoming the governor of Lagos State?
That would, you know, I would just answer you like, if you go to United States, will you tell me the Kennedy family is relevant or not? Is the Rockefeller family relevant or not? When you have, you know what that means. When you say you're in a family that is in the politics, you want to tell me the Awolowo family is not relevant in this country? The Onitiri family is not relevant? It is relevant. Are you as a child a product of that family? It's very relevant to you because you carry dignity and integrity that is in that name. And you cannot afford to let anything happen badly to that name. So when you say the relevance is inside the integrity and honor that people have been carrying and it's given to you.
So do you pass that political office on to your children? Is it now about inheritance?
No, it's not about inheritance. It's about if you believe in it, if you're about to do it. Whatever you want to do, it doesn't matter. It doesn't have to be politics. It could be anything. Whatever you are doing, if you're a product, a line of such big family, you want to maintain integrity and honor. Nobody is perfect. Everybody has a fault. I'm not perfect. It's only Almighty God that is perfect. But when you carry certain gene, like political or financial or not even, doesn't have to be like, how do you say it? It's not like arrogance or being showing off or anything like that. No. When you're from such family, much is expected of you. Because people already know great people have come from that line. So when you're out there, you want to carry the same thing. You want to make sure you do, you want to do better. That's what you want to do. That's your challenge. You want to do better because you've been challenged already by coming, by being product of such family. That's always the challenge. It's not easy at all. But you have to keep carrying. It doesn't have to be in politics alone. Anything you do, sports, finance, whatever it is, business, whatever it is, wherever you are, even with association, you must carry it with you. Because much.
You said that when you become the governor of Lagos State, you didn't use if, meaning you were so sure and you are still very sure. Within the first 3 months, people are going to see changes. The question is, what are the things you feel are not going well in Lagos? Because an ordinary Lagosian will tell you, okay, we love the present government, he has done this, he has done that. But you seem to feel, okay, that is not enough. There are some things I can actually do. What aspect of Lagos do you feel is not working and you want to make work? And how?
Very interesting. I'm going to start with the first question. I'm very sure. I know for sure. It is confirmed. I'm the next governor. After Babatunde Raji Fashola, with the special grace of God, nothing is changing that. That's confirmed. Then when it comes to what the present government is doing, I always say it, beauty is in the eye of the beholder. You see it as doing the best. I'm not condemning, I'm not criticizing. I don't do that. I'm not into dirty politics. It's when you don't know what you want to do and how to do it, then you start messing around, going around abusing somebody else. No. That's what I say. Beauty is in the eye of the beholder. That is the best that he's doing that he can do. But as a woman first, you know that. When you have the touch of a woman, it's different. You see that, you see the beauty in it. That's different. But where I'm going is, whatever they're doing now is the best as far as they can do it. But I'm going to do something different, something better. And he said it himself. The president governor said it, that he wished the person coming next is going to do much better than him. And that is what it's going to be, much, much better. He's going to be there to see that, oh yeah, this is much better than what I thought I could do and what I've been able to do. I'm not saying or criticizing anybody, but if you look at the situation in Lagos State, even in the country, not only Lagos State, in Nigeria, I'll tell you it is terrible. It is terrible. There's no reason why such things should be happening in Lagos, not even in Nigeria, not even in Lagos State. Lagos is the commercial capital of Nigeria. So when we have things happening, it doesn't make sense at all. When you have a man killing his son because of 1,000 naira in Lagos State, it doesn't make sense. When you have people selling what? For how much? They cannot even break even. And they're telling you they don't have money. They go to hospital for how much? They die.
It is common in this country. It's not for Lagos State alone, but I see Lagos State as an issue because it's the commercial capital of Nigeria. So we should be doing better because you have so many cities like that in the world that people even think that is the whole country. They say it. So many people don't even know that Dubai is in the Emirate. You talk to them, they think Dubai is a country. When you come to America, talk about New York, New York. You talk about England, you talk about London. Everybody think that is it. London, that's it. So why can't we in Lagos be like that? You talk about Singapore. We in Lagos here, we can do better. They didn't drop from the sky. We can do better. But the thing is, what I give this government is, I was abroad. We used to see a lot of heap, like dirt and everything all over the place. And when he came in, it became clean. So it was clean, like it was cleaner before. If you know Lagos State, you can go look at the archive. It's beautiful, clean, and everything. Somehow, everything changed. I don't know, maybe because of more people coming in, but that's not an excuse. The city has to plan for people coming in. So, like I always say, my own plan, like I told you, is like you know what you want to do. You have the blueprint. In my own situation, there are certain things that are not done that I'm going to do. I'll give you an example. Like, for instance, most of the government or everything about government is not accessible for the physically challenged. Maybe it's an oversight or just they don't think about it. But you have to think about certain things as well. Even the bus, the public transport, physically challenged cannot use it. Even people that are able in it is not, I cannot touch it. Whatever I cannot use, I'm not going to give you to use it. That is me. If I cannot use it, if I cannot go there, I'm not going to allow you to go there. Maybe that's a woman. That's a difference.
One of the problems people have pointed out as the problems of politics in Nigeria is the do or die mentality politicians have towards positions. And so many times, Nigerians have advised that have the spirit of sportsmanship, know that you could either win or lose. But you sound so much unbecoming the next governor of Lagos State. What happens when you don't emerge?
No, it's not going to happen. That's not going to happen. And it's not a matter of do or die. It's a matter of fact that's going to happen. Because we're at the stage when this needs to happen. It's going to happen. So it's not a matter of do or die. I do not believe in such politics. People that do it is because they've invested so many things in it. And they thought that, they invested, what I mean, like, money, like Godfather's money and all these promises and all this, I don't know. It happens when they do politics, they find out people are disappearing. And you hear over there, they're selling people, they're killing people, they're chopping people, whatever it is. You have keg of blood of people, all this trash, all this nonsense. Because they think they have to do all these things to get there. But when you know that you have God on your side, and you know what you have to do, when you're going to do it, when it's going to happen, you don't know, it's not a matter of do or die. Why do you have to do any do or die when you have God Almighty? He's in control. He decides and he says this is what it's going to be. Nothing you can do about it. Sometimes man will push and God will say, okay, let me see how far you can push, how far you can do it, how far you can go. You find out they fail because the hand of God is not there. So, but when you know God is with you, the hand of God is with you, why do you need do or die? That is the easiest thing. Because when you're a believer like me, I'm a Christian. I always go by what God has done and what he's doing and what he's even doing in my life. When Gideon was going to war, he was facing thousands upon thousands. How many people went with Gideon? 300. You have God on your side. When you have Almighty God, you don't need, even in the Quran is there. When Muhammad was facing some war, he said, you don't need all those people. He was scared. So, when you have God, this do or die mentality is not there at all. Because you know it's him that's going to do it.
We cannot leave here today not talking about the June 12, 1993 presidential election. That was your husband involved. And now you've said that all you want to do is work on the blueprints he had then. Can you let us in into what would have happened if Abiola emerged president then?
Okay, first of all, I'm working on my own blueprint. But that blueprint, Has a lot of ideas from him. When he was working on his own manifesto and his own ideas, we were doing it together. I was there with him.
Àmàrí Dúpẹ́.
So, but the thing is, I'll just give you one simple example.
Àmàrí Dúpẹ́ lẹ́gbẹ̀ẹ́ Abíọ́lá tó lọ yìí kẹ̀.
My husband
Àmàrí Dúpẹ́. Ibo ló wà? Okay, bóyá torí pé height ẹ̀ ni ò jẹ́ ká rí nínú mọ́tò tó ń lọ yìí.
was known in this country. There is no part of this country that you don't know Abiola. Just mention the name. You know why? Because he's been there physically. He's touched a lot of people there. As a man, one human being, he did a lot. He wasn't perfect, I'll tell you that. But he was a great man. And it's very rare to find a man like him. People trusted him because they've tested him. They loved him because they knew at that time he loved them. He did so much.
Ah, now, brother mi àti sister mi, màmá àti ìyá, ṣe ṣáà gbọ́ lórí wípé ẹ̀yin náà máa tún lọ tún gbọ́ ṣá fúnra ara yín. Tí ìyá wa sọ wípé Ọlọ́run ló gbé òun dìde láti Amẹ́ríkà, wípé the next governor tó bá máa jẹ òun ni. Kò dẹ̀ sí seat méjì tó ń wá, either governor or president. Kọ́ máa pè ní President Modúpẹ́ Dúpẹ́ Onítìrí. Tó bá yàn án látọ̀run, ọ̀nà tó máa gbà kò ń ṣọ̀nà àbòsí. Èyí tó ṣe ń sìn tó fọwọ́ ẹ̀ sọ àyà wípé lẹ́yìn Fáṣọlá, Rájí Fáṣọlá, ìwọ ni. Ọlọ́run ló sọ fún ẹ̀mí mi kan ò lè mí. Ó tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ah, tó ń fọ, ó ní yes, because Ọlọ́run ló gbóhùn dìde láti Amẹ́ríkà. Ọlọ́run ló gbé dìde láti Amẹ́ríkà wípé kó wá. Time tó máa jẹ governor ó ti dé. Bẹ́ẹ̀ náà ló dé tó gbé Ọlọ́run dé fún wa náà nìyẹn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ pé Ọlọ́run ló ní bí ẹ ṣáà ń gbọ́ gbogbo ẹ̀, Ọlọ́run ni, Ọlọ́run ni. Brother mi àti sister mi, a ti rí ibi tí ọ̀rọ̀ ti wá, a ti rí ibi tọ́rọ̀ ti ń bọ̀, a tẹ̀ ti rí ibi tó dé. Aláwọn ẹlòmíì ò wá owó, àwọn ẹlòmíì ipò ló ń wá, àwọn ẹlòmíì owó ló ń wá. Gbogbo ẹ̀ náà ló wà nínú ìrìn àjò yìí. A máa rírú obìnrin yìí wípé òun ń lé ipò ní by fire by thunder. Ipò tí ò rí ní Nàìjíríà òun ló fẹ́ wá gbà, because eléyìí ò ń ṣe pé o fẹ́ wá darapọ̀ mọ́ wa láti wá ṣiṣẹ́. Ah, báwo ló ṣe máa ní kẹ́ni tó bá ṣiṣẹ́ kó má jèrè ẹ̀? Alábòsí ni Ọlọ́run gan ò fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run lè bínú sírú èèyàn bẹ́ẹ̀ yẹn náà. Bó tó bá ṣiṣẹ́ ìpè láwọn tó ṣe tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, tó bá rí pé owó ọ̀tẹ̀ wípé à pẹ̀lú iṣẹ́ takuntakun, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ni yìí ṣe, ó wọ̀ ọ̀tẹ̀ náà. Bàbá ò du oyè. Bàbá ní ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin lẹ máa ṣe tí máa máa wò yín, tínú mi máa máa dùn. Tó bá ṣiṣẹ́ takuntakun, at the end of the day náà lè jẹ́wọ́ náà lọ́lọ́run gan máa lò wípé òkè bọ̀ nísìnyí òun parọ́, òun lórúkọ Ọlọ́run, ò dẹ̀ dúró de àkókò Ọlọ́run, ò dúró de time Ọlọ́run. Torí tó bá dúró de time Ọlọ́run, ò ní jàgbà kó ṣe màmá jàgbà irọ́ la bí, kó wá mú gbogbo àwọn tó bá lọ́wọ́ ẹ̀ yẹn kó máa gbé wọn ṣépè, kó wá sọ wọ́n di ọ̀tá ọmọ Yorùbá, kí wọ́n wá gbéra ẹ wípé èmi nìkan ni mo dá o, èmi nìkan ni mo ní blueprint, èmi nìkan ni mo bá UN sọ̀rọ̀, gbogbo àwọn eléyìí wọn tiẹ̀ ṣiṣẹ́ kankan tẹ́lẹ̀. Just imagine. Onílàákàyè ni à ń bá sọ̀rọ̀ o. Ṣé mo pé interview náà lèmi náà ń ṣe pẹ̀lú Dúpẹ́ Onítìrí? Àjọ ń ṣe interview fúnra wa ni. Bọ́n ṣe ń ṣe fún Ọlọ́run náà lèmi náà ń ṣe interview. Àjọ ń ṣe, àjọ ń fi ọ̀rọ̀ jómítóró ọ̀rọ̀ ni. Àwọn ọ̀rọ̀ tóun náà sọ náà, òun náà lèmi náà ń debate lé lórí. Èmi àti Dúpẹ́ àjọ ń debate pẹ̀lú ọ̀rọ̀ tó sọ níbí báyìí ni. Lẹ́yìn Rájí Fáṣọlá, òun ni Ọlọ́run ló sọ fún òun. Bó ṣe jẹ́ pé Ọlọ́run sọ fún yín pé lẹ́yìn 5 million, a máa lọ wá fídíò yẹn jáde níbi tó ti ń fi ọwọ́ sọ̀yà lẹ́yìn 5 million yìí sẹ́, àwọn èèyàn ṣerú ẹ̀ rí. Ọlọ́run ti sọ fóun ní sẹ́ lẹ́yìn 5 million yìí, ká mọ̀ wípé a ti wà ní Yorùbá Nation. Kí ló fà tá fi sáré eré àsápajúdé tá à ń pàdéra wa lọ́nà, tá a bẹ̀rẹ̀ sí ní gbára wa gbogbogbò? Kí ni mo mean ní pé bẹ̀rẹ̀ sí ní wá báwo ni 5 million máa ṣe pé àṣé ẹni ìjókòó sí living room ẹni tó fi wá jẹ Kentucky, because ó believe pé 5 million yẹn kó tó pé ẹ ṣe kẹ́ tó jẹ. Èmi á tiẹ̀ ti mú yín débì kan, màá ti gbá yín nígbà bọ́ọ̀ gan kí n tó débì kan.
Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Bọ́dà mi àti sister mi, àti bá Dúpẹ́ ṣe interview ní ọjọ́ títí òní. Interview náà lẹ ti, òun lẹ ti gbọ́, òun lẹ ti wò yìí. Tẹ bá ní any question tàbí any nǹkan kan tẹ fẹ́ bí, ẹ lè fi sí comment section níbẹ̀. Ẹni tó ṣe ẹjú obi tó ti ń bọ̀, ó ṣe 2015, ó lulẹ̀, ó wá dé Yorùbá Nation náà, ó ti ṣe bíi mẹ́rin. A fẹ́ ṣe occupy, a fẹ́ ṣe interim, a fẹ́ ṣe kinní kan kinní kan. Ó ti ṣe bí oríṣi bíi mẹ́rin, márùn. Àwọn tó yìn mú sí prison, wọ́n sì wà ń bẹ̀ o, wọ́n ò tí ì fi wọ́n lẹ̀ o, wọ́n ò tí ì fi wọ́n sílẹ̀ o. Ó ti ṣe bí oríṣi bíi mẹ́rin, bíi márùn, ó lulẹ̀ yìí náà ni ò tí yóò dé lọ sinmi. Ọ̀rọ̀ Yorùbá Nation kò ń sọ̀rọ̀ joke, kò ń sọ̀rọ̀ eré, ọ̀rọ̀ life leléyìí, ọ̀rọ̀ ìran wa leléyìí. Ò kàn lè wá dé lọ́sàn-án gan kó wá sọ pé àwọn tó ń ṣe yẹn ò mọ̀ ṣe, gbogbo wọn ló máa dà lómi nù. Ọba ọ̀ràn ṣe máa ń sọ, ìwọ nìkan ló wá fẹ́ káyé máa rí. Ah, tọ́lọ́run bá fẹ́ ni bọ́, Ọlọ́run ò fẹ́ náà, òun làṣírí ẹ̀ ṣe ń tú ní left and right wípé because ó fi ojú olóore gúngi, ó fi ojú àwọn tó ń gbé ẹ dìde tọmọ Yorùbá fi mọ̀ ẹ́. Ẹni yẹn béèrè lọ́wọ́ ẹ̀ ń bẹ̀ yẹn, ó ní báwo ló ṣe fẹ́ campaign fún, báwo ló ṣe fẹ́ vote fún ẹ, kó ọ̀hún mọ̀ ẹ́, àwọn èèyàn mọ̀ ẹ́, ìwọ ló kàn dé sí tó ń júwe ara ẹ̀. Tó bá jẹ́ Kúdí Abíọ́lá ń sìn táwọn èèyàn mọ̀ ẹ́, àwọn tí ẹjọ́ jẹ́ tẹjọ́ ń tí kí ló ń porúkọ ẹ̀, kí ló ń po, kí ni máa pè náà, bóyá partner ẹ̀, Abíọ́lá, partnership ẹ̀ Abíọ́lá, àwọn tí Abíọ́lá ń lò, ìwọ àti ẹ̀, ẹ lọ campaign bí báyìí, ẹ̀yin ẹ tẹ̀lé lágbájá lọ, ẹ̀yin ẹ lọ sílùú báyìí, tó ń lò yín, àwọn yẹn ló mọ̀ ẹ́ wípé bóyá òkè bíbí yìí náà máa ń campaign fún Abíọ́lá, òkè ó bímọ fún bíbá yìí ló gba lé sí fún, òkè ẹ jẹ́ kí àwọn yẹn ló pe àwọn yẹn lẹ́jọ́ múradì ló rò pé bóyá àwọn náà lọ máa sponsor ẹ̀, kò lè fi wọ́n máa wo tAbíọ́lá mọ́ ẹ lára wípé kan fi gbé ẹ débẹ̀. Ìbò mélòó ló ní gan pẹ̀lú interview tí mò ń ṣe fún ẹ? Kó bọ́ síta kó wá sọ comment síbẹ̀. Ìgbà tẹ́ gbé torí àti ẹ̀ gbórúkọ ẹ̀, àti ẹ̀ gbọ́ bó ṣe lè nǹkan mọ́, àti ẹ̀ rí poster ẹ̀. Tó bá yẹ pé a rí poster, máa rẹ́ni tó máa ti lọ wú jáde ńgbà yìí. Ọlọ́run ló lọ́n lọ pé àwọn ní media ilé ìgbọ̀n tó wá ṣe interview fún, bóyá nínú living room ẹ̀gbọ́n náà ti wá ṣe interview fún àwọn media tó fẹsẹ̀ múlẹ̀ gan tí gbogbo ayé máa fi gbọ́ gan, àgbọ̀ kan fi àárí níbi kankan. Ìgbà tó dé Yorùbá Nation yìí náà, ṣóun náà tiẹ̀ sọ gbogbo yẹn gan ni? Because ó mọ̀ pé òun lulẹ̀ ń bẹ̀ yẹn, ṣó mọ̀ á sọ yẹn fún yín ṣiṣẹ́ ní mọ̀ pé òun ti fail níbì kan. But later táwọn èèyàn náà wá ń tọwọ́ bọ̀ ẹ́ pé ó ti wọlé sí wa lára tán, tó wá máa bèèrè tá ní ẹni yìí náà, tá lè ṣu beleke tó wá dé sí wa láàrin, tá ní Sátánì tó wá dé sí wa láàrin tó wá ẹ́ wáò, aṣọ ti lulẹ̀ ń bí òkè òòrọ̀. Ọlọ́run yẹn sọ fún ẹgbàá yẹn pé ó máa lulẹ̀, ó rí Ọlọ́run tó fi wá ń kó wa lómi ọbẹ̀ jẹ yẹn, ó rí wá ní kán lọ máa ṣàdúrà, ẹ lọ gbé ẹsẹ̀ sílẹ̀, kò ní Ọlọ́run tó ní ilẹ̀ ṣó ń gbóhùn mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tó kàwé. Ọlọ́run tó ní ilẹ̀ ṣó ń gbóhùn mi? Ọlọ́run tó láyé ṣó gbóhùn ẹsẹ̀ mi? Ọlọ́run tó láyé, mo gbẹ́sẹ̀ mi sókè o. Ilẹ̀ Yorùbá ti láì má ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, àwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé. Wọ́n ti gbọ́ nǹkan kan lẹ́nu àwọn èèyàn kankan tó bá ti gbé borùn nǹkan kan lọ fún òun náà máa gbé ẹ lọ gbọ́n bàtà, ẹ lọ sódì òkun, ẹ lọ ah short. Tó bá ń wo àwọn nǹkan tó ń sọ ẹ, àìbámọ̀ tẹ́ bá ṣalábàápàdé ẹ fídíò yìí, ẹ bá wa share ètò yìí, please. Ó yẹ kó máa àṣọ ẹ̀yin ọkùnrin, mo bẹ̀ yín o, máa bẹ̀ yín lójoojúmọ́ ní sẹ́, má bínú sí wa. Kan tó fà á nìyẹn tẹ máa ń sọ pé wa obìnrin ètò ṣe kíní lórí wa kékeré báyìí ní bóyá torí pé àkí máa ń fọrun wa ní gbogbo ìgbà. Torí eléyìí kan tó ń sọ tó ń ṣe, ó yẹ kí ojú kó máa tì, kó máa wo, kó máa gbọ́ àwọn nǹkan tó ń sọ síta, kó dẹ̀ máa wí pé, "Oh my God, ṣé mi ni mo wá sí ilé? Kò dẹ̀ yẹ kí n wá." But still yẹ tó bá tún gbọ́ bá ó tún máa bọ́ síta ní leader nìyẹn o. Ẹni tí ò rí governor kìíní jẹ ní Èkó, president ló fẹ́ wá jẹ ní Yorùbá Nation. Èmi ni Ọlọ́run ló gbé mi dìde, Ọlọ́run ló ní kí n ṣe, Ọlọ́run ló ní kí n máa lọ, Ọlọ́run ló ní kí n lọ ṣiṣẹ́ yẹn. A ní kò yàtọ̀ sí tó pera ẹ̀ ní Ọlọ́run ní Mushin. Òun àti ẹ̀ méjì méjì tán lọ́lọ́run máa ń dá yàn báyìí. Mo ṣe òun kàn pupa jù yẹn lọ ni. Kí ni mo porúkọ ẹ̀ ń sìn? Kí tiẹ̀ lórúkọ ẹ̀ náà? Mo ti gbàgbé orúkọ ẹ̀. Àwọn èèyàn bú yẹn náà, orúkọ wọn máa ń sá ni. Bóyá Màláìkà ló pera ẹ̀.
Màláìkà ló pè é. Nǹkan náà báyìí kò ga, kò ga. Tẹ bá jókòó báyìí, kò ga ju bí àyà yín lọ báyìí ní nǹkan náà. Tán bá ṣe tán ṣe interview fóun náà, ẹ máa rí bí òun náà ṣe dúró náà nìyẹn. Sẹ́pẹ́ Ọlọ́run lòun náà, gbogbo nǹkan tó ń sọ báyìí ló tó, Ọlọ́run lòun sẹ́, Ọlọ́run bí eléyìí náà ṣe dúró, àlọ́ Ọlọ́run ló ní tu èmi ní sẹ́. Ẹ̀yìn after governor kìíní yẹn báyìí, Rájí Fáṣọlá, after Ọlọ́run sọ fún mi ní àwọn irọ́ ojúkorojú táwọn máa wé pé sórí ẹni ìṣá, sórí ẹ̀ pé ṣá, 2 times 2 is 4, ìwọ á ní 40. Ẹ wá forúkọ Ọlọ́run máa sọ bí ìgbà tó jẹ́ pé àwa ò anybody ò morúkọ Ọlọ́run pẹ̀, yín nìkan lẹ morúkọ Ọlọ́run láti pè. Ọlọ́run aṣọ á ṣe dáadáa ẹ̀ fún gbogbo wa pátápátá o. Màláìkà kejì leléyìí o, Màláìkà Mushin òun lẹ rí yẹn, Màláìkà Yorùbá Nation òun ni eléyìí báyìí sí, the second Màláìkà tí Màláìkà, because the same eléyìí kan pupa ni, ìyẹn dúdú, the same stature, the same thing, méjì méjì lọ́lọ́run dá yàn ló bá tán. Bóyá kan gbóyún ìkan lọ fún bàbá èèyàn kan nínú àwọn méjèèjì ni, kò yàtọ̀. Ẹ lọ wo kíní, má lọ wá ẹ kíní woman yẹn, má fi wá ṣe program fún wa, ká wá gbé yẹ̀wò pẹ̀lú agídí agídí tí ò sí nǹkan kan nínú. Àná tún béèrè lọ́wọ́ ẹ̀, òun lọ́lọ́run sẹ̀, òun lọ́lọ́run rán, òun lòun bí Ọlọ́run, Ọlọ́run ò lè ṣe nǹkan kan fóun, òun ni òun kúrò lórí àtẹ́, òun wá wá sí bíbá yìí ni òun wá ṣe kinní kan. Bẹ́lẹ̀ yìí náà ṣe rí náà nìyẹn. Ọlọ́run ló sọ fóun, Ọlọ́run ló ní kí n máa bọ̀, Ọlọ́run ló ní kí n darapọ̀ mọ́ yín, Ọlọ́run ló ní mo ti gbà á, Ọlọ́run ló ní kí n ṣe kinní kan, Ọlọ́run ló gbé 5 million ẹ wá, Ọlọ́run ló gbé 3 million wá, 3 million tẹ́lẹ̀ Ọlọ́run kọ́kọ́ gbé wá tẹ́lẹ̀, ẹ̀ sísà mi kan ló wá fi 2 million kún Ọlọ́run. Ẹ̀yin ọmọ ẹ̀yin second Malaika, Ọlọ́run ló rán wọn. A kí yín o. Ọlọ́run á jẹ́ kí iye yín, Ọlọ́run á jẹ́ ó ṣí iye yín, Ọlọ́run á tú yín sílẹ̀ nínú ìgbèkùn tẹ́ wà yìí, Ọlọ́run á là yín lójú. Ohun wa máa ṣọ̀kan lágbára lọ́wọ́ Ọlọ́run. Ohun wa máa ṣe, ó máa ṣe ẹyọ kan. Kájà, èmi ò máa ń fẹ́ kájà tán. Téèyàn bá ní kóun wo dúdú kinní kan, ó máa wọra dé egun. Tá bá pàdé lókè, a lè pàdé nísàlẹ̀. But irú àwọn nǹkan báyìí, ó ṣe ní láàánú gan ni, ó ṣe ní láàánú. Ẹ lè mọ bó ṣe ń dùn àwa kan sí. Nǹkan tí mo mọ̀, ẹ mọ̀. Nǹkan tẹ́yin náà mọ̀, èmi náà mọ̀. Nǹkan tí woman yìí rọra wá ṣe, nǹkan tó rọra ṣe, àbá má bọ́ta fún un. Èèyàn bá má bọ́, ó tí wá ń pọ̀ jù, ó ń pọ̀ jù, ó dẹ̀ máa ba nǹkan jẹ́, ó máa lébẹ̀ wa ní nǹkan tí ò dáa. Nítorí ẹ̀ ló jẹ́ wípé ojoojúmọ́ là ń láti máa jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gan mọ̀ pé à ń lọ́wọ́ nínú nǹkan tí Dúpẹ́ Onítìrí ń ṣe o. À lọ́wọ́ sí Yorùbá Nation, lọ́wọ́ sí o. Òun ló fẹ́ wá jẹ́ kó wá fún wa lórúkọ o. Òun ni o, òun ló ń gbé adelé bọ̀ o, òun ló ń gbé interim bọ̀ o. Kò sẹ́ni tó àmọ́ nípa ẹ̀ o. Eléyìí ò ń sọ̀rọ̀ pé àwa ń yọ sọ́nsìn, à ń sọ tí gbogbo ayé ń gbọ́ ni, kán lè mọ̀ wípé òun ló dé tó wá pín wa sí méjì. Òun ló gbé omi ìnira dé tó lómi òmìnira, omi ìnira ló gbé wá fáwọn ọmọ Yorùbá. Ṣe rò pé kò ní wun èmi ni? Ṣe rò pé kò ní wun mi kó jẹ́ èyí la gba Yorùbá Nation, kémi náà wá tò síwájú àwọn media tó máa gbafẹ́ wípé à káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, ìwọ náà ṣe dáadáa fún orílẹ̀-èdè ẹ̀? Ṣé o rò pé kò ní wùn mí ni? Ṣé o rò pé wọ́n fẹ́ forí mi gba pààrọ̀ ni? Màá rẹ́ni tó fẹ́ jẹ́ kémi náà lè ṣerú yẹn kí gbogbo ayé tiẹ̀ àgbéká àgbésà àìmásùn àìmáwo yín, cup ife yín leléyìí, ẹ̀yin náà wọ̀ tí kẹ́ ẹ gba ilé. Ṣé o rò pé kò ní wùn mí? Ó kàn wù mí kí n kàn máa pariwo, kí n kàn máa sọ̀rọ̀, kátẹ́gùn dẹ̀ máa gbé lọ. At time tó yẹ kí n fi ṣiṣẹ́, time tó yẹ kí n fi sinmi, time tó yẹ kí n fi wà pẹ̀lú ẹbí mi, ṣòro pé ó kàn wù mí bẹ́ẹ̀ ni? Màá wá rí ìyàn tó wá fẹ́ ṣerú ẹ̀ pẹ̀lú òtítọ́ mi wá nígbà common sense ni now. A máa jọ ṣe ni ká ṣe yọrí kó lè wà ń bẹ̀ bọ́. Eléyìí ò ní nǹkan kan tó gbé wá, mi ò dẹ̀ sí nídìí olófo. Ìgbà tó dé, òun ló lóun ò fail rí, ó lóun ò ṣàṣetì rí. Àṣé ó ti ṣàṣetì rí ní 2015. Òun ò ṣe kọ́kọ́ jẹ́ ká wò yẹn, kò ṣe gbé fídíò yẹn wá tó bá jẹ́ pé ó ṣàṣeyọrí ń bẹ̀ ni, tí ò bá ti kọ́kọ́ fẹnu já wáyà. Ọlọ́run ni, Ọlọ́run ló sọ fóun ni, Ọlọ́run ló pe òun láti Amẹ́ríkà. Ọlọ́run ló ní kóun kọ́kọ́ lọ sí Amẹ́ríkà. Ó nígbà tó yá yẹn pé Ọlọ́run ló ní kóun máa bọ̀. Woman yẹn ó béèrè lọ, ó ní Ọlọ́run ló ní kóun máa bọ̀. Tí mi bá ti lọ sọ̀rọ̀ fi gbára wọn níbi tó ti ń béèrè ibẹ̀ yẹn, Ọlọ́run ló ní kó máa bọ̀ láti Amẹ́ríkà. Ẹ̀yin tẹ́ bá ti wo interview tán ṣe fún ẹ, máa ti gbọ́ gbogbo àwọn. Ọlọ́run ló ní kó máa bọ̀ láti Amẹ́ríkà. Ó ti ṣubú yẹn, ó ṣubú oríṣiríṣi lọ́dọ̀ àwọn APC náà, ó ṣubú ń bẹ̀. Bàbá Fáṣẹ̀hùn náà, ó dájàlẹ̀ pẹ̀lú òun àti Gani Adams. Ó ń parọ́, ó ní àwọn yẹn náà jí owó wé ní bàbá jí owó. Ó wá bá Gani Adams, ó bá lọ, wọ́n dìtẹ̀ pẹ̀lú bàbá tibí, wọ́n yọ lóyè. Ibẹ̀ ò tún rọgbọ mọ́, owó ò tún wá bóyá yẹ kó tún wá, ó tún kúrò, ó rọ opportunity, ó tún ń bọ̀ ní Yorùbá Nation. Lẹ́yìn Yorùbá Nation, ó tiẹ̀ ti tán náà. How old are you nsìn? Ó ti ní máa kanlẹ̀kùn 70. Ọlọ́run á túbọ̀ ṣe dáadáa fún gbogbo wa. Ẹ wo, mo kí gbogbo wa sí lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì, orúkọ tèmi ò tí ì padà, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ayé ọpẹ́ yọ, ayọ̀ fún gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ lórí YouTube náà, a wà ń bẹ̀ náà lórí YouTube, lórí Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́ Yọ. Ẹ bá wa subscribe ńbẹ̀. Èyí tẹ́ bá ti subscribe níbí báyìí náà, ẹ bá wa subscribe, ẹ bá wa tẹ like. Ẹ má kàn wò lásán o. Nǹkan mẹ́ta ni mo fẹ́ kẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ subscribe, ẹ kẹ́ tẹ bell tó wà ńbẹ̀. Tẹ́ bá ti tẹ subscription, ẹ wá tẹ bell tó wà ńbẹ̀, ẹ ó máa máa gbé notification wá fún yín ní anytime tá a bá ń ṣe program. Number two, ẹ tẹ like. Ìyẹn tẹ bá like ẹ o. Ẹni tí ò bá like ẹ náà tẹ bọ̀. Ìwọ tó bá ti gbọ́, tó bá ti like ẹ, ẹ bá mi tẹ like síbẹ̀ ẹ. Number three, ẹ bá mi fi comment tiyín, ẹ bá mi fi sílẹ̀, ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò. Nǹkan tá a bá jọ ṣe kinní kan, gbígun ló ń gún ni. Ọlọ́run ò ní jẹ́ kémi ṣìwé, ẹ̀yin náà ò dẹ̀ ní ṣì mí gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èyí tí n bá gbé kalẹ̀ dáadáa nínú èyí tí mo sọ yìí, kò ń ṣe èmi náà, Ọlọ́run ni ló fún mi sọ. Ṣe mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ à ń sọ tó ń jábọ́ ni tó ń jábọ́. Ọlọ́run má jẹ́ àṣìwé, Ọlọ́run ní jẹ́ kẹ́yìn náà ṣì wá gbọ́. Èyí tó bá wá kù díẹ̀ káàtó, àtọ̀dọ̀ tèmi ni. Èyí tí n bá wá sọ ń bẹ̀ tẹ́ wá rò pé bóyá bí ìgbéraga ni, Ọlọ́run ò jẹ́ mi ṣe ìgbéraga, torí mo mọ̀ pé gbogbo ẹ̀yin tí a jọ ń gbé ọ̀rọ̀ yẹ̀wò nínú ilé náà, àìmọye ìyáláyà tó lọ́gbọ́n lórí ju tèmi lọ. Bọ́ Ọlọ́run ló kàn lò mí sí sábàbí láti lè jẹ́ wípé a jẹ́ ọ̀rẹ́ ara wa ni. Ọlọ́run wá nífẹ̀ẹ́ ọwọ́ ìbínú ẹ̀ kò ní fi tú wa ká. Wọn ní gbòkú ọmọ káwa mọ́lé ní agbára Ọlọ́run. Ìrìn àjò yìí náà, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. A máa débẹ̀ ní agbára Ọlọ́run, torí pé kí ni? Àyàfi tó bá jẹ́ pé irọ́ là ń pa tán bá fìyà jẹ ìran wa. Àyàfi tó bá jẹ́ pé irọ́ là ń pa tí ò bá jẹ́ pé a lẹ́tọ̀ọ́ sí nǹkan tá à ń ṣe. But tó bá jẹ́ pé a parọ́, orí òtítọ́ la wà ní agbára Ọlọ́run. Ọ̀nà kì í dí mọ́jọ́, ọ̀nà kì í dí mọ́ ọ̀run, ọ̀nà ní dí mọ́ wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Wàhálà wa ò wá ní já sásán. Gbogbo èyí tá wá fojú ọwọ́ ṣe, a ní fẹ̀yìn ọwọ́, a ní fi dànù ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa sí lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ní tiyín ní tòótọ́, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ẹ ṣé gan ni. God bless you. One love. Ẹ má gbàgbé láti share o. Bye for now. Bye.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.